Koiki Media, bring the world closer to your doorstep. Ẹ orúkọ yín mà?
Èmi ni ìyáàfin.
Ẹ bá sọ sókè mà.
Ìyáàfin Adijat Adésínà.
Ìyáàfin Adija Adésínà.
Ọlọ́jà tó tà.
Ok, ẹ̀yin ni ìyálọ́jà Tótà.
Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́.
Ok, bí wọ́n ti ń ṣiṣẹ́, bí wọ́n ti ń wó àwọn ilé. Ok mà. Ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ jọ̀ọ́, kí ni ìdí a kàn rí pé wọ́n gbé caterpillar, wọ́n fi ń wó àwọn ilé kan ní agbègbè ibi tá a wà yìí? Ẹ jọ̀ọ́, kí ni ìdí tí wọ́n fi ń wó ilé yìí, ẹ jọ̀ọ́, ní ṣókí?
Pàtàkì tí wọ́n fi ń wó ilé ni pé oríire wọ ìlú Ẹdẹ. Wọ́n fẹ́ ṣe títì alábala méjì fún wa. Inú wa sì dùn mọ́ torí títì yìí bá wọ ìgboro Ẹdẹ, inú wa dùn, ọjọ́ máa kún sí i, èrò iléeṣẹ́ ńláńlá wọ́n tún kún wá bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò yẹ. Inú wa dùn sí ìdí náà tá a fi rí àwọn katapila àti àwọn ọkọ̀ ńláńlá tí wọ́n wọ.
Ẹ ṣé gan fún wọn.
Àmọ̀ràn táwọn lè fún ni pé wọn ò ní làákàrè lò. Tí wọ́n bá ní làákàrè, wọn ni mo sọ báyìí. Oore lọ́wọ́ inú ìlú Ẹdẹ tí ó jẹ́ ọ̀kan lára Ọ̀ṣun State. Oore ńlá lọ́wọ́ ní ìlú sáwọn pé tí nǹkan ọba dáa, nǹkan kan ọba jẹ́. Dandan sì ni kó rí bẹ́ẹ̀. Àwọn tí ọmọ tí wọ́n ń ṣe nù ebi ọ̀pá wa ò yọ jẹ́ wa o. Torí ìjọba Nurudeen Jackson Adémọ́lá Adélékè, ó tiẹ̀ tẹ́ wa lọ́rùn, ó mú oríire wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mú wọ ìlú Ẹdẹ náà. Àwa inú wa dùn sí àwọn aláìmọ̀kànmọ̀kàn ni wọ́n sọ lẹ́yìn. Èmi fi èyí fọwọ́ gbẹ̀yà para àwọn tí ń sọ lẹ́yìn wọn fi sọ ọmọ Ẹdẹ. Wọ́n ẹ ṣe òtítọ́, wọ́n ṣe díje ọmọ Ẹdẹ ló jẹ́ kó máa sọ ní eléyìí tó ti wá dùn sí. Ṣé ẹ rí àwọn tí ń sọ pé wọ́n wọlé bàbá àwọn? Ilé tó bá sún mẹ́sẹ̀ títì pẹ̀lú pẹ̀lú ńgbà tó oore ti wọnú ìlú, dandan ni kí wọ́n wó, dandan ni kí wọ́n wó, kí wọ́n ṣe wo náà níbi tí títì bá wà, tí ilé bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n wò náà fún wọn mèremère táwọn retí tọ́lọ́ sí pẹ̀kọ́jọ ó pé báyìí, inú wa dùn sí.
Kí ni àmọ̀ràn yín fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun?
Àmọ̀ràn mi fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé Ọlọ́run ọba mi ọlọ́jọ́ òní yóò bá wa kún wọn lọ́wọ́. Àṣeyìí lálákànṣepọ̀, Ọlọ́run ọba kún wọn lọ́wọ́. Wọ́n tún sọdún 8 toró mèremère tí wọ́n ń ṣe yìí, ó dùn mọ́ tilé toko, ó dùn mọ́ wa nínú. Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́. Kejì ló ṣe ìmọ̀lẹ̀. Ìmọ̀lẹ̀.
Ẹ ṣe àrèjù báyìí lọ. Koiki Media, bring the world closer to your doorstep. Èyí jẹ́ ọjọ́ tá a mọ̀ sí 13 of December 2023.